Bágogo bá ń dún ní kọ́ngókọ́ngó, dandan ni kí akèrègbè ó dún ní dùgbẹ̀dùgbẹ̀. Ọmọ lójú Olódùmarè, òkú ewúrẹ́ mi tún fẹ́ fọhùn. Ẹ bá ń ránṣẹ́ sí gbogbo ẹni bá mọ̀ ọjọ́ pátá tí ẹ mọ̀ pé irun alábẹ́ ní kọlà. Èèyàn tó bá mojú ògùn yẹn jẹ́ kó pa bìrìrè. Ó yá, mo fẹ́ bọ́ mọ́ lóríire dúpẹ́ orí ọdún tuntun. Ẹni Èdùmàrè fọjọ́ òní jẹ́ sí ni. Oyin o, Oyin Dàmọ́lá mo rẹ́ni kejì ọmọ Làwálì ni mò ń wí. Káyé lè dámọ̀, ẹ bá ń pariwo yín o, oyin o. Àtọ́kẹ́, ọdún èyí bá ọ láyé, dandan ni kó o ṣe mí sí níre níre. Happy celebration fọjọ́ ìbí tó bá ọ láyọ̀. Bí n bá ń dúró tí mo wúre, dandan ni kíre mi ṣẹ́ lórí mo rẹ́ni kejì. Ṣé ká fi wó yin àbí ká fi wó lánìí? Orúkọ a máa ro ni ìdí tẹ́ rí yẹn a máa ròyìn. Oyin àdídùn gbáà lóyún Dàmọ́lá jẹ́, ta ló ní kò pọ̀ kẹ̀? Ó pọ̀. Bẹ́ẹ̀ bá ń gbọ́ OPD,
ó pọ̀ dànù dànù.
Mo rẹ́ni kejì ni mo bá dúpẹ́ lọ́wọ́. Ọmọ lójú Olódùmarè. Ó yá, jẹ́ ń sáyé rán létí kinní kan. Afẹ́fẹ́ ń fẹ́, kò kúkú gbé ọ lọ. Ìjì ń jà, bẹ́ẹ̀ ni kò fọ́ lẹ́sẹ̀ dànù. Àrà tún sán, Èdùmàrè tún ní kó yọ gbogbo làásìgbò kúrò nínú ayé rẹ̀ tọmọtọmọ. Kí la wà ní bá ọ dúpẹ́ fún ọmọ rẹ́ni kejì? Báyé bá ń jáyé láṣẹ Olúwa, ayé ò ní rí ohun tí ó ṣe. Ọdọọdún lè wà ń wà láṣẹ Ọlọ́run ọba mi ò ní mẹ́rí, ó máa bẹ nínú àlàáfíà. Ọdún tuntun ló dé fún ọ, dandan ni kó o tuntun. Àánú ńlá ni Mósè rí gbà tó fi ṣẹ́gun Fáráò jọ́sí. Àánú ńlá tí wọ́n béèrè lọ́wọ́ adániwáyé, àánú ńlá òun yóò kalẹ̀ sẹ́ẹ̀dẹ̀ rẹ. Ilé akàn kì í gbẹ, àgìyàn kì í gbẹ fún oúnjẹ ìrà. Afárá tó rí yẹn kì í gbẹ fún oúnjẹ oyin. Ìsà gan-an kì í gbẹ fún jíjẹ mímu òkété. Ìbàrìbà tó wá rí yẹn kì í gbẹ fún oúnjẹ àti òro. Ire Olúwa ò ní tán nínú ayé rẹ tọmọtọmọ. Bí òjò bá wá ń rọ̀ lọ́wọ́lọ́wọ́, tẹrú tọmọ nílànà gbàrà pérégede ní kọ́nà tiẹ̀ là pérégede. Ojú àjà kì í rí bí àtọ́kẹ́ òdún ní mọ̀ṣì. Ọmọ àlẹ́tẹ́ rí yẹn ní fọwọ́ sí ju ebi agbébí lọ́mọ. Bí ilé ẹni bá sunwọ̀n, dandan ni kéèyàn fi yan gàn láyé ń bí. Mo fẹ́ bá ọ débi agbébí ọlọ́mọ ní kíákíá nílẹ̀ Ìbàdàn. Ó ń bí wọ ní Ìbàdàn mi sí ọ̀gọ̀. Ìbàdàn o, Ìbàdàn mi sí ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun, ìlú Àjàyí ògbórí ẹ̀fọ̀n ṣe fìlàfìlà, ìlú Látòṣà Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó ń bí wọ ní Ìbàdàn máa jòrò sùn, ìwọ lájẹgbíjẹ karahun àfikàrà ń fọ́ọ̀rì mu. Ibi wọ ní Ìbàdàn májàmájà bí ìtọ́jọ́ sí tó jẹ́ ládùúgbò gbogbo lógun. Ó ń bí wọ ní Ìbàdàn tí kì í bá ní sọ̀rí àìmọ́ni lọ sójú ogun. Oyíndàmọ́lá o, ìwọ ní Ìbàdàn kúre, béèrè ó tó wọ̀ ni wọ́n fi ń kí wọn nílẹ̀ Ìbàdàn. Bíbi ajé bí ọlọ́mọ ti ń gbonílé bẹ́ẹ̀ ló gbàlejò. Ń bẹ́lẹ̀yẹlé gan-an lómi tẹ́lú tọmọ yín mú ńlá yípo. A kì í wáyé ká má lánàá fún lára ìjàgbọ́n làwọn Ìbàdàn. Ìwọ ò ní pásán láyé, oyin o, ò ní pòfo, ò tún ní gúnlẹ̀ sí kùtẹ́ òfo. Abá ọ dúpẹ́ orí ọdún èyí, wàá tún dúpẹ́ orí lẹ́mìí.
Àjàní Akéwì ńlẹ̀mí ń jẹ́ àdìtú ọ̀rọ̀ tí ó yẹ nikẹ́ni. Ọmọ lójú Olódùmarè ni mí, apèdè àrà tí ń fi gbólóhùn ṣe náà sí